Ìbéèrè wọn ni pé àwọn fẹ́ kírun Jímọ̀ ní ọjọ́ kan, ẹnìkan dé, ó wá fẹ́ jókòó sáàrin àwọn, ẹnìkan wàá gbà fún, kò gbà láàyè. Nígbà tẹ́ni yẹn wá fi tipátipá jókòó sáàrin wọn, ó wá bínú dìde kó ń bẹ́, ó lọ jókòó síbòmíì. Àlámọ̀rí òun, Ọlọ́run ló mọ tí ń bẹ lábẹ́ rẹ̀. Ntọ́wà lákọọ́lẹ̀ Ìsìláàmù ni pé tafasahu fil majalis, ẹ fúnra yín ní fúsà, ẹ gbàrà yín láàyè. Tẹ́nìkan bá fẹ́ jókòó, ẹ tún ìjókòó adjust, bóyá ó sì lè accommodate ọmọ ìyá yín ní ti bẹ́ẹ̀ ní Ìsìláàmù nù. Ṣùgbọ́n ẹnìkan wá dé ní ìsìn, wọ́n fẹ́ jókòó sáàrin wa, ẹnìkan wàá gbà. Ó ṣeé ṣe kẹ́nìyẹn ní ìmọ̀ kan pẹ̀lú ńtọ̀hún tí ó hàn sáwà tó ti yé. Ẹni yẹn lè má fẹ́ kó jókòó sí ẹ̀gbẹ́ ẹ̀hún. So irú ẹni yẹn nìyẹn bá bi léèrè pé kí ló fà á tẹ́ ẹ̀ fi gbà kẹ́ni jókòó, débi pé ńgbò tó wá jókòó tán, ẹ̀ tún dìde kó ń bẹ̀ lọ jókòó ń bò míì, yóò rí nǹkan kan tí yóò fẹ́ mú wá. Nítorí bá wá sọ yẹn láwàá sẹ́rí ẹ̀ sí kí ni Islam sọ lórí ẹ̀. Àmọ́ ìpìlẹ̀ ni pé ká gbára wa láàyè níjókòó bí yẹn sì jẹun.